الحمد لله نستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. السلام عليكم ورحمة الله وبركاته. حجة للأحمدية حجة عليها. Àròjàre Ahmadiyya làròjẹ̀bi rẹ̀, apá kìíní. Ní ọjọ́ kìíní àná, ìyẹn ní ọdún 2001 tí mo kọ́kọ́ ṣe kásẹ́ẹ̀tì Àròjàre Ahmadiyya làròjẹ̀bi rẹ̀, apá kìíní, tí kásẹ́ẹ̀tì náà sì dé etí ìgbọ́ ìjọ Ahmadiyya, ni ìjọ náà kọ lẹ́tà kan sí mi. Ẹ jẹ́ kí a tẹ́tí gbọ́ lẹ́tà náà. Ahmadiyya Muslim Jamaat Nigeria National Secretariat, kìlómítà 29 ní Abẹ́òkúta Expressway, Ojokoro via Agege, Lagos. Reference number AMJN 238/1/4. Date January 4, 2002. Brother Abu Rahima Mikael. Dear brother, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Our Jamaat, Ahmadiyya Muslim Jamaat, has listened with keen interest your cassette titled Arojare Ahmadiyya, which was reportedly launched in Ibadan recently, and all the points raised against the Jamaat meticulously noted. The Jamaat, no doubt, concedes to you your right to freedom of expressions as guaranteed by the Nigerian Constitution, even though it never occurred to you to invite our members to the launching of the cassette, but you rather preferred to x-ray us in absentia. However, for the sake of truth, proper decorum, and great sense of modesty, and for the purpose of giving you the chance to substantiate all the points you have raised against us, as well as the fatwa you have pronounced on the holy founder of the Jama'at and its members. The Jama'at requests you to be man enough to accept a public dialogue with the scholars of the Jama'at so that the records could be put straight. We also concede to you the right to choose the date and venue for the dialogue, but it has to be a public place and to be moderated by a neutral person. We assure you of maximum security arrangements wherever and whenever the dialogue is fixed, because our own Jama'at is an orderly, well-disciplined, modest, law-abiding, and peace-loving Islamic group that keeps no malice against any individual or group of individuals, irrespective of their religious and other leanings. We would be very appreciative of your uncowardly honoring this invitation of ours. For the sake of truth, the cause which you claim to be championing, we eagerly await your earliest and positive response to this invitation. Wassalam. Signed, T. Ọlá Ṣóbóyèdé, General Secretary. Ẹ̀dà lẹ́tà náà nìyí ní èdè Yorùbá. Ahmadiyya Muslim Jama'at Nigeria National Secretariat, Kìlómítà 29, New Abẹ́òkúta Expressway, Ojokoro via Agege, Lagos. Reference number AMJN 238/1/4. Date January 4, 2002. Bùrọ̀dá Aburahima Mikael. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ìjọ wa, ìjọ Mùsùlùmí Ahmadiyya, ti fi tìfẹ́tìfẹ́ tẹ́tí gbọ́ kásẹ́ẹ̀tì rẹ tí o pe àkọlé rẹ̀ ní Àròjàre Ahmadiyya, èyí tí wọ́n fi tó wa létí pé wọ́n kó jáde ní ìlú Ìbàdàn ní àìpẹ́ yìí. A sì ti de gbogbo kókó ọ̀rọ̀ tí o sọ sí ìjọ náà mọ́lẹ̀ dáadáa. Láì ní tàbí ṣùgbọ́n, ìjọ náà ń fún ọ ní ẹ̀tọ́ rẹ sí òmìnira ọ̀rọ̀ sísọ gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe fún wa. Bí ó tilẹ̀ jẹ́ pé ìwọ kò ríro láti pe àwọn ọmọ ìjọ wa síbi ìkójáde kásẹ́ẹ̀tì náà, ó kàn ṣẹ̀ṣà láti tú àṣírí wa nígbà tí àwa kò sí ní ìjókòó ni. Àmọ́ ṣá, nítorí òtítọ́, ìwà ọmọlúàbí àti òye ìtẹríba tó bùháyà, àti nítorí kí a lè fún ọ ní àyè láti lè ṣe àlàyé ní kíkún gbogbo kókó ọ̀rọ̀ tí o sọ sí wa àti ìdájọ́ tó o mú wá lórí ẹni mímọ́ olùdásílẹ̀ ìjọ náà àti àwọn ọmọ ìjọ rẹ̀. Nítorí àwọn ìdí wọ̀nyí ni ìjọ náà fi ń fẹ́ láti ọ̀dọ̀ rẹ pé kí o ṣe bí ọkùnrin tó tọ́kùnrin Láti tẹ́wọ́ gba ìsọ̀rọ̀gbèsì ìta gbangba pẹ̀lú àwọn àáfàá ìjọ náà nítorí kí òtítọ́ lè fojú hàn kedere sí àwọn ènìyàn. Bákan náà, a tún ń fún ọ ní ẹ̀tọ́ láti mú ọjọ́ àti àyè fún ìsọ̀rọ̀gbèsì náà, àmọ́ ó gbọ́dọ̀ jẹ́ ìta gbangba kí ó sì tún jẹ́ pé alàgàtà ènìyàn kan ló máa darí ìjókòó náà. Àwa ń fi dá ọ lójú pé ètò ààbò tó péye ń bẹ fún ọ níbikíbi àti nígbàkigbà tí ìsọ̀rọ̀gbèsì náà bá fẹ́ wáyé, nítorí pé ìjọ tiwa ń tẹ̀lé àṣẹ, à ń gba ìbáwí, a ní ìtẹríba, à ń bọ̀wọ̀ fún òfin, a sì tún jẹ́ ìjọ Mùsùlùmí olólùfẹ́ àlàáfíà. Àwa kò sì ní ẹ̀mí ìpalára sí ẹnikẹ́ni tàbí ìjọkíjọ, irú ẹ̀sìnkẹ́sìn àti irú ìfẹ́kífẹ̀ẹ́ yòówù kí wọ́n ní. Àwa yóò dunnú gidigidi tí ìwọ bá fi lè gbójúgbóyà tẹ́wọ́ gba ìpè tiwa yìí nítorí òtítọ́ tí ò ń sọ pé ìwọ ń jà fún. Tẹ̀mítara ni a fi ń retí èsì rẹ ní kíákíá sí ìpè yìí, kí ó sì jẹ́ èsì tí ìwọ yóò fi tẹ́wọ́ gba ìsọ̀rọ̀gbèsì ìta gbangba náà. Wassalam. Olóyè ìjọ Ahmadiyya tó buwọ́ lu lẹ́tà náà ní General Secretary T. Ọlá Ṣóbóyèdé. Ẹ̀dà lẹ́tà tí èmi náà fi fọ èsì sí lẹ́tà ìjọ Ahmadiyya òun nìyí ní èdè Yorùbá. Ní orúkọ Allahu Subhanahu wa Ta'ala, Ahmadiyya Muslim Jama'at Nigeria, General Secretary T. Ọlá Ṣóbóyèdé. Kí àlàáfíà máa bá ẹni tí ó bá tẹ̀lé ọ̀nà mímọ́ Islam. Èsì ìpè sí ìjókòó àríyànjiyàn tí Ahmadiyya Muslim Jama'at ti ilẹ̀ Nàìjíríà dá lábàá. Lẹ́tà yín tí ẹ kọ ní January 4, 2002, wọ́n fi jíṣẹ́ fún mi ní ọjọ́ Àlàádì, January 27, 2002. Ìwòye sí tèmi nípa irúfẹ́ ìpè wọ̀nyí ni pé kì í tẹ́ mi lọ́rùn. Àìmọye oríṣiríṣi irúfẹ́ àríyànjiyàn bẹ́ẹ̀ ló ti kùnà láti ṣe àfihàn olùgbégbá orókè àti olùfìdírẹmi láàrin àwọn igun tí ọ̀rọ̀ náà kàn. Ọ̀ràn ìpìlẹ̀ ni àwọn aburú àti ìṣìnà tí ń bẹ nínú ìgbàgbọ́ Ahmadiyya. Nítorí náà, èyíkéyìí àríyànjiyàn lórí ìjọ Ahmadiyya ó gbọ́dọ̀ yọrí sí mímọ̀ ta gan ni Mùsùlùmí láàrin àwọn tí wọ́n ń pe ara wọn ní Mùsùlùmí. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nínú párágíráàfù kẹta nínú lẹ́tà yín, mo ti gbà láti jẹ́ ọkùnrin tó tọ́kùnrin láti tẹ́wọ́ gba ìsọ̀rọ̀gbèsì ìta gbangba pẹ̀lú àwọn àáfàá ìjọ Ahmadiyya pẹ̀lú àwọn májẹ̀mú tí ń bọ̀ wọ̀nyí. Májẹ̀mú kìíní, àkòrí àríyànjiyàn náà máa jẹ́ Mirza Ghulam Ahmad òpùrọ́ ni tàbí olóòótọ́ nípa ohun tó pe ara rẹ̀. Májẹ̀mú kejì, ní gbogbo àsìkò tí àríyànjiyàn bá ń lọ lọ́wọ́, kò ní sí ìyọ̀ǹda fún yín láti máa sọ pé alayhi salam nígbàkigbà tí wọ́n bá dárúkọ rẹ̀, orúkọ Mirza Ghulam Ahmad, tàbí kí ẹ̀yin máa sọ pé alayhi salam kún un. Kí àwa mùsùlùmí náà tí a wà ní ìjókòó máa sọ pé la'natullahi alayhi. Májẹ̀mú kẹta, mùsùlùmí tí ó máa dájọ́ gbọ́dọ̀ wà ní ìjókòó, kò sì sí àyè fún olùdarí lásán. Ẹni tí ó máa dájọ́ náà ó gbọ́dọ̀ jẹ́ onímọ̀ nípa èdè Gẹ̀ẹ́sì, èdè Lárúbáwá àti ẹ̀kọ́ ẹ̀sìn Islam, kò sì ní jẹ́ Ahmadi tàbí Kìrìsìtíẹ́nì. Májẹ̀mú kẹrin, ìdájọ́ gbọ́dọ̀ tẹnu adájọ́ jáde ní ìparí àríyànjiyàn náà. Ìdájọ́ náà sì gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú méjì wọ̀nyí: Mirza Ghulam Ahmadu jẹ́ olóòótọ́ pọ́nbélé nípa ohun tí ó pe ara rẹ̀, tàbí Mirza Ghulam Ahmadu jẹ́ òpùrọ́ pọ́nbélé nípa ohun tí ó pe ara rẹ̀. Májẹ̀mú karùn-ún, ìdájọ́ náà gbọ́dọ̀ dúró lórí Àlùkùránì mímọ́ àti hadithi Ànábì sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ rinlẹ̀, èyí tí ó máa wà ní ìbámu sí ìṣe àti àgbọ́yé àwọn sọ̀hábà Ànábì alápọ̀nlé radiyallahu anhum. Májẹ̀mú kẹfà, tí májẹ̀mú kẹrin bá gbè fún ìjọ Ahmadiyya, ìyẹn ni pé tí adájọ́ bá dájọ́ pé olóòótọ́ pọ́nbélé ni Mirza Ghulam Ahmad nípa ohun tí ó pe ara rẹ̀, èmi Abu Rahima Mikael gbọ́dọ̀ gbé ìkọ́rọ̀jẹ jáde nípa ohun tí mo ti sọ síwájú nínú kásẹ́ẹ̀tì àròjàre Ahmadiyya làròjẹ̀bi rẹ̀. Májẹ̀mú keje, tí májẹ̀mú kẹrin bá sì gbè fún èmi Abu Rahima Mikael, ìyẹn ni pé tí adájọ́ bá dájọ́ pé òpùrọ́ pọ́nbélé ni Mirza Ghulam Ahmad nípa ohun tí ó pe ara rẹ̀, àwọn àáfàá ìjọ Ahmadiyya pẹ̀lú àwọn ọmọ ìjọ wọn, wọ́n gbọ́dọ̀ yí orúkọ wọn kúrò ní ìjọ Mùsùlùmí Ahmadiyya sí ìjọ Kèfèrí Ahmadiyya. Májẹ̀mú kẹjọ, igun méjèèjì tí ń ṣe àríyànjiyàn, ìyẹn Abu Rahima Mikael pẹ̀lú àwọn òǹsọ̀rọ̀ mìíràn láti igun ọ̀dọ̀ rẹ̀, ìyẹn tí ó bá wà, àti àwọn òǹsọ̀rọ̀ láti inú ìjọ Ahmadiyya, wọ́n gbọ́dọ̀ fi orúkọ Allah subhanahu wa ta'ala ṣẹ́bi lé ara wọn lórí, ìyẹn tí ọ̀kan nínú igun méjèèjì tí ń ṣe àríyànjiyàn bá ṣàìfaramọ́ àbájáde àríyànjiyàn náà gẹ́gẹ́ bí adájọ́ ṣe mú ìdájọ́ rẹ̀ wá lórí rẹ̀. Májẹ̀mú kẹsàn-án.
Adájọ́ náà gbọ́dọ̀ fi orúkọ Allahu Subhanahu wa Ta'ala ṣẹ́bi lé ara rẹ̀ lórí, ìyẹn tí májẹ̀mú kẹjọ bá fi lè ṣẹlẹ̀. Májẹ̀mú kẹwàá, a gbọ́dọ̀ máa ṣe àfihàn tírà ìtọ́kasí lórí hadithi Ànábì sallallahu alayhi wa sallam ní ìjókòó síwájú kí irú hadithi bẹ́ẹ̀ tó di ohun àtẹ́wọ́gbà. Májẹ̀mú kọkànlá, èsì mi sí párágíráàfù kẹrin lẹ́tà yín òun nìyí. Lórí ọjọ́ ìjókòó, ẹ mú èyíkéyìí ọjọ́ nínú àwọn ọjọ́ mẹ́ta wọ̀nyí. Èkíní, May 12, 2002. Èkejì, May 19, 2002. Ẹ̀kẹta, May 26, 2002. Lórí àyè ìjókòó, gbọ̀ngàn ilé ìwé gíga Islamic, Oríta Baṣọ̀run, Ìbàdàn. Lórí àkókò ìjókòó, èmi yóò dá àbá aago 10 òwúrọ̀ gẹ́rẹ́gẹ́. Májẹ̀mú kejìlá, lẹ́tà yín tí ẹ̀yin yóò fi fọ èsì pé ẹ gbà láti wá sí ìjókòó náà, ó gbọ́dọ̀ tẹ̀ mí lọ́wọ́ ní March 31st, 2002, ó pẹ́ parí. Májẹ̀mú kẹtàlá, gbogbo àwọn májẹ̀mú òkè wọ̀nyẹn ni ó máa mú ìjókòó náà wá sáyé. Kò sì sí májẹ̀mú tó gba ìjíròrò tí ẹ̀yin kò bá lágbára rẹ̀ tàbí tí ẹ̀yin kò bá lè tẹ̀lé àwọn májẹ̀mú tí mo kà sókè wọ̀nyẹn, tí àwọn májẹ̀mú náà kò sì lòdì sí Àlùkùránì àti hadithi Ànábì sallallahu alayhi wa sallam. Kì í kàn ṣe pé ẹ ti já àwọn èrò tọ́rọ̀ náà kàn ní tàmá, àmọ́ ẹ tún ti gbà pé bí ọ̀ràn yín ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni mo ṣe sọ ọ́ sínú kásẹ́ẹ̀tì Àròjàre Ahmadiyya làròjẹ̀bi rẹ̀. Ṣé ẹ̀yin ò wá ní ṣe bí ọkùnrin tó tọkùnrin báyìí láti mú àwọn ẹ̀rí yín jáde tí ó bá jẹ́ pé olóòótọ́ pọ́nbélé ni yín? Láti ọwọ́ Abu Rahima Mikael, 7/12/1422 Hijira, ìyẹn February 19, 2002. Àmọ́ ìjọ Ahmadiyya kùnà láti fọ èsì sí lẹ́tà náà. Àmọ́ nígbà tí ó di June 4, 2006, mo tún kọ lẹ́tà mìíràn sí wọn láti rán wọn létí nípa ìjókòó àríyànjiyàn náà. Nígbà tí mi ò tún rí èsì, mo tún kọ lẹ́tà míì sí wọn ní September 28, 2006. Ìjọ Ahmadiyya wọ́n tún kùnà láti fọ èsì. Nígbà tí ó tún di March 10, 2007, mo tún kọ lẹ́tà míì sí wọn láti rán wọn létí. Àmọ́ ìjọ Ahmadiyya kùnà láti fọ èsì sí lẹ́tà náà. Àwọn lẹ́tà tí mo kọ sí wọn wọ̀nyí fún ìrántí lórí àríyànjiyàn ìta gbangba tí wọ́n béèrè fún ó jẹ́ mẹ́ta, àti lẹ́tà tiwọn tí wọ́n kọ́kọ́ kọ sí mi láti pè mí níjà àti èsì tí mo fọ̀ fún wọn pẹ̀lú àwọn lẹ́tà mẹ́ta mìíràn tí mo fi rán wọn létí. Gbogbo rẹ̀ pátá ni ó wà nínú ìwé tí mo pè ní Tìjàníyà àti Ahmadiyya, nítorí pé ẹlòmíràn wọ́n ń tàn án, ó sì ń tan ara rẹ̀. Wọ́n lè máa sọ fún pé kò sí lẹ́tà kankan láàrin èmi àti àwọn. Lẹ́tà ń bẹ o, ó sì wà nínú ìwé Tìjàníyà àti Ahmadiyya. Ìjọ Ahmadiyya. Olùdásílẹ̀ ìjọ Ahmadiyya ni Mirza Ghulam Ahmad. Wọ́n bí i ní ìlú Qadian ní ilẹ̀ India. Mirza Ghulam Ahmad ó pe ara rẹ̀ ní Mujadid, èyí tí ó túmọ̀ sí atẹ́sìnṣe ti sẹ́ńtúrì kẹrìnlá yìí. Ó tún pe ara rẹ̀ ní Ìmáàmù Mahadi tá ń retí lópin ayé. Bákan náà, Mirza Ghulam Ahmad ó tún ní òun ni Mẹ̀sáyà Ìsá ọmọ Mariam tá ń retí lópin ayé. Àmọ́ ṣá, èpè ikú kọ́lẹ́rà tí Mirza Ghulam Ahmadu fún ara rẹ̀ ni ó pa á ní ọdún 1908. Ìjọ Ahmadiyya fọ́ sí méjì lẹ́yìn ìpapòdà àrólé kìíní fún Mirza Ghulam Ahmad. Ọ̀gbẹ́ni náà ni Hazrat Hakim Maulawi Nuruddin. Ohun tí ó ṣokùnfà ìfọ́sí méjì ìjọ Ahmadiyya ní àsìkò náà ni pé ọmọ bíbí Mirza Ghulam Ahmad tí orúkọ rẹ̀ ń jẹ́ Hazrat Mirza Bashiruddin Mahmud Ahmad àti ọ̀rẹ́ Mirza Ghulam Ahmad kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Maulawi Muhammad Ali. Àwọn méjèèjì yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí í du oyè àrólé kejì mọ́ ara wọn lọ́wọ́. Aṣíwájú ni àwọn méjèèjì, wọ́n sì fi ẹ̀mí ọmọlẹ́yìn wọn ṣòfò dànù. Nígbẹ̀yìngbẹ́yín tí ikọ̀ méjèèjì ti wẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀, Maulawi Muhammad Ali ó ya lọ, ó sì tẹ̀dó sí ìlú Lahore, ó sì sọ ara rẹ̀ di àrólé kejì níbẹ̀. Gẹ́gẹ́ bí Hazrat Mirza Bashiruddin Mahmud Ahmad náà ṣe takú sí ìlú Qadian, tí òun náà sì ń pe ara rẹ̀ ní àrólé kejì níbẹ̀ ní àsìkò kan náà. Lásìkò náà ni ìjọ Ahmadiyya pín sí méjì pẹrẹgẹdẹ. Àwọn ọmọ ìjọ tí Hazrat Mirza Bashiruddin Mahmud Ahmad kó sòdí nínú ìlú Qadian, wọ́n sì ń pe ara wọn ní Ahmadi Qadiani. Orúkọ ìjọ wọn sì di Ahmadiyya Qadiyaniyya. Bákan náà, àwọn ọmọ ìjọ tí Maulawi Muhammad Ali kó sòdí nínú ìlú Lahore, àwọn náà sì ń pe ara wọn ní Ahmadi Lahori. Orúkọ ìjọ wọn sì di Ahmadiyya Lahoriya. Ìjọ méjèèjì kan yàtọ̀ ní orúkọ ni, ní ìbámu sí ibùjókòó aṣáájú wọn, ìyẹn Qadian àti Lahore. Ṣùgbọ́n irú kan ò tí rúgbà kan ní ìjọ méjèèjì ní ìbámu sí àdìsọ́kàn tí ń bẹ nínú ìgbàgbọ́ wọn.